Ẹ káàsán gbolé season one ló ń kí gbogbo wọn káwọn jèrè. Nísìnyí tí gbogbo wa ti gbé rí nǹkan tí àwọn Fúlàní bòrò apààyàn ń ṣe yìí, à ń rí i pé irú ẹkùn àwọn náà ti jáde pẹ̀lú nǹkan ìdáàbòbò. A lè sọ pé rárá o. Ìjọba láti fọwọ́ sí gẹ́gẹ́ bá ṣe sọ. Bẹ́ẹ̀ náà la ṣe sọ nípa ti ọ̀rọ̀ ti Ìbà Gani Adams. Ìbà Gani Adams wọ́n ti ṣetán láti ṣe ètò ìdáàbòbò, àmọ́ ìjọba láti fọwọ́ sí. Bákan náà ló ṣe rí fún olóyè Sunday Igboho. Kọ́ má tún lọ ṣe, wọn ò ní ṣe eléyìí tán ṣe tẹ́ pé wọn ò gba àṣẹ kan tó gbégbèsè níjọ́sí. So mo rí pé ó dà bọ́n ṣe sọ̀rọ̀ síta yẹn. Àmọ́ síbẹ̀, gbogbo wa la ní láti pèsè ètò ìdáàbòbò fúnra wa ńlẹ̀ wa báyìí, torí àwọn ará bíi wọ́n ti yí wa ká gidi gan ni. Báwo lè ṣe rí sí o, bá dá sí o. Season one lókè láti orí Odùduwà TV Radio. Ẹ ṣeun, ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.